Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀ ọ̀rọ̀ lórí fake tí à ń pè ní ayédèrú. Ṣé rí nǹkan tó bá ti pè láyédèrú pátá, Yorùbá, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọlọ́gbọ́n nìkan ló lè yé. Tẹ́ bọ́ yìí sọ pé fake, ayédèrú. Kẹ́ wá padà sí ọ̀rọ̀ Yorùbá ní pé tó bá tajà òkúta, tó bá tajà òkúta, owó èpẹ̀ ló máa gbà. Ká bẹ̀rẹ̀ láti bi àwọn tó máa ń ṣe ìnáwó. Tẹ máa lọ mú àǹkárá tí ò ju àǹkárá 5,000 lọ, tẹ máa lọ tà fáwọn èèyàn 30,000, 40,000. Ẹ lè tà bẹ́ẹ̀ lóòótọ́. Tí ẹ bá wá torí pé ẹ fẹ́ ṣe party, ó lówó party, kí ló fẹ́ ṣe party fún? Ó lówó party torí pé kò lè kó àwọn èèyàn lẹ́nu jọ, kò lè rí owó gbà. Àwọn club ẹ, àwọn nìkan ló ń ṣe party, wò tí party ṣe, wàá lọ form party, wàá wá jẹ gbèsè. Àǹkárá 5,000, wàá lọ tà fáwọn 25,000, yìí kò bó lè rówó. Sórí bó bá yẹn ti àǹkárá yẹn bomi báyìí, bó bá yẹn change ojú, àdúró èèyàn tó máa ṣẹ́ ìpè fún ẹ, ó bá padà jẹ gbèsè ni. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń ṣe party ni mò ń bá wí o. Ó bá padà jẹ gbèsè ni. Torí ó tàkà fún mi 30,000, wọ́n á jókòó báyìí, mo wọ̀, mo ń gapá, wọ́n á fa àǹkárá lẹ́ẹ̀kó wá fẹ́yìn wo, màá gbé ẹ ṣépè, màá gbé daddy ẹ ṣépè, màá gbé mummy ẹ ṣépè. Ọmọ tó bá yẹ kó ọmọ bí ìkómọlẹ fi ṣe, ọmọ yẹn ò ní dàgbà. Ẹ náà wá wo àdúrà àwọn yẹn tó máa dá ìpè jọ fún ẹ. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀ wà máa ní, ah, ó dẹ̀ lórí èrò, ó taṣọ lọ rẹ́kẹ́rẹ́. Bó ṣe taṣọ lọ kẹ́rẹ́ yẹn ló máa ṣe gbé ìpè lọ kẹ́rẹ́. Bó ṣe taṣọ lọ kẹ́rẹ́ yẹn ló máa gba ìpè lọ kẹ́rẹ́. Ẹ náà tó bá fẹ́ ṣe party, wọ́n ní bórí bá ṣe tó lórí ṣe ń fọ́ ẹ, bórí bá ṣe tó ló ṣe ń fọ́ olórí kó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà. Báwo bó bá tó nǹkan, kí ló tẹ̀ ń ṣe? Ok, example sí yìí, àsìkò táwa yín sí yìí, àwọn ẹnìkan, especially gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń lo fake life yẹn, owó tó yẹ kẹ́ bá fi maintain, kẹ́ fi ṣe business, ẹ máa lọ fi ra mọ́tò. Ẹ máa wá máa gbé mọ́tò yẹn lọ sílé, ẹ máa fẹ́ lọ oppress boyfriend yín. Kọ́ ẹ máa wá ní pé ẹ kì í ṣaṣẹ́wó, òun ló máa máa epo sínú mọ́tò yẹn. Ìjọ́ tó bá ti epo sí mọ́tò báyìí sìn, kò ń ṣọkọ ẹ. Kí ló dé tó ṣe nígbà tó mọ̀ pé o ò lówó epo, kí ló ń lo mọ́tò fún? Hello, ẹ lè jẹ́ ká jọ lọ síbì kan, ṣùgbọ́n epo sí mọ́tò. Kí ló ń lo mọ́tò fún? Àfi tó bá yẹ pé ibi tẹ̀yẹn bẹ̀ yẹn, ìwọ ló wúlò fún, kò ń ṣe mi. Ẹ nà, tó bá yẹ pé ìwọ ló wúlò fún, mo ò lè waste epo mi. Èmi mo ní mọ́tò, ó máa sanwó epo. But ibi tó wúlò fún wa, kí wá wò pé torí pé èmi ní mọ́tò, ìwọ mi ò náwó epo, ìwọ kò kí wọ́n lọ wó epo wá. Ṣé mo máa po tiẹ̀ náà? Tó bá ti jẹ́ pé ó jọ wúlò fún wa ni, màá gbé mọ́tò, a máa lọ. Kí ló ń lo mọ́tò fún? Especially ẹ̀yin obìnrin ọmọ àlè, ẹ̀yin náà kan, àwọn ìyá yín gbé ń Kòròdú, ẹ̀yin máa lọ gba ilé millions inú Lẹ́kí, ẹ bá máa hustle bẹ́ẹ̀, ó máa darí pé ẹ̀ ń pa owó níbì kan, ẹ lọ ń dà sókun ẹ, torí pé o fẹ́ meet up sí standard àwọn ẹnìkan. Tó bá yẹ pé nu Àjẹgúnlẹ̀, inú kinní kan ló ń gbé, inú dúró ń bẹ̀. Àdúgbò tó kó lọ yẹn náà, bákan ló ṣe rí tẹ́lẹ̀. Àdúgbò tó sá lọ yẹn, bákan ló ṣe rí tẹ́lẹ̀. Ó wá ti kúrò nílé, ojú tí orí burúkú tó wáyé ẹ wá ṣe fake life tó fi kúrò nílé náà, ó lè padà sílé mọ́, torí àwọn ará ilé ti wò bẹ́ẹ̀ ni pé ọwọ́ ẹ ti tẹ́tí ló fi kó lọ síbi tó kó lọ yẹn. Ìsìn ìyá tí ń jẹ oya báyìí sí defend ara ẹ lọ́dọ̀ àwọn ará ilé. Kò ṣeé ṣe. Bí orí bá ṣe tó ló ṣe ń fọ́ olórí. Iṣẹ́ òlò ló ń ṣe tó lọ gbalẹ̀ 2.5 million? Ó yá, èlò ní salary ẹ̀? Iṣẹ́ èlò ló ń ṣe tó lọ ń gbé ní ibi táwọn gómìnà, àwọn president ń gbé? Iṣẹ́ èlò ló ń ṣe tó lọ ń gbé ní mansion? Ok, ó ń lu jìbìtì. Ok, 419 ní ẹ́. Ok, iṣẹ́ ìjọba ló ń ṣe, òun yíwèé. Ok, wọ́n lọ ga CBN. Ok, òun sanwó eléyàn àbí? Tí o bá kúrò lẹ́nu iṣẹ́ tán, àbí tí gbà bá yí bí gbà ṣe yìí, tó bá continue, kí nìkan tó ní tó máa fi continue? Tó ti yí ẹ ṣàpọ̀n. Ah, ṣé bó o ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n, àsìkò táwa yìí ló máa mọ ẹni tó yẹ pé lóòótọ́ o tó gbagbá sùn lọ yẹ. Ọlọ́gbọ́n nìkan ló understand. Ìsìn la máa mọ akíkanjú ọkùnrin, ìsìn la máa mọ ẹni tó tó gbagbá sùn lọ yẹ.
Ààrẹ wa náà sọnù interview ẹ̀ kan pé Nigeria have been living fake life. Ìgbà tóun débẹ̀ lòun ṣẹ̀ mọ́. Kò parọ́ náà. Ó kọ́ ẹ pé fake life yẹn náà ti affect àwọn tó yẹ kó affect ni. Àwọn ẹnìkan wà, fake life ló ń live láti ilẹ̀. Ẹ bá láyé ṣe wọlé yìí. Ah, àwọn ẹnìkan wà pé wọ́n ti depress mọ́. Ìbára ẹ̀ ń sọ náà, bẹ́ẹ̀ sì ló ń lò tẹ́lẹ̀, ó ti lò ẹ̀, ó ti ra mọ́zù. Ẹlòmíì wá, ó ti ta mọ́tò ẹ̀, ó ti rọra fi ń ṣépè. Ẹlòmíì wá kẹ̀lẹ́gẹ̀ àsìkò táwọn ẹlòmíì dẹ̀ ń lówó, ń lówó, ń lówó, ń lówó sí ọmọ alóṣògùn owó. Ọmọ tọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Sórí bí orí bá ṣe tó ló ṣe ń fọ́ olórí. Anybody tó bá rí tó lọ ń gbé ní Lẹ́kì, tó lọ ń gbé ní ilé 3 million, 4 million, mọ̀ ń pé investment tó ní ó worth investment 100 million. O ò lè máa wo àpò ẹ bówó ṣe ń wọlé sí ẹ lápò ń sìn yìí, kò dẹ̀ wá tó pé bẹ́ẹ̀ ló ṣe máa rí lọ, kó wá lọ gba ilé tó pé tó. Number one, nǹkan mẹ́ta máa ṣe é tó bá ń gbé ilé 3 million, torí pé òun ṣiṣẹ́, òun rówó ìjọba jí kó, o wá ń bọ́, òfin bọ́yàwó, òfin bọ́mọ, o kò ṣe business pẹ́pẹ́rẹ́ kan fún ìyàwó ẹ, o wá ń gbélé yẹn lọ, o wá ń gbélé yẹn lọ. Anytime lọ́jọ́ lè dé, anytime ló lè sack ẹ, anytime ló lè di disable, anytime ni jàǹbá lè ṣí ẹ. Òkè ànábì àti Bible àmọ́ bí Bible sọ pé ẹ máa wù abẹ́ni tó máa kú lọ́la. Òkè, no problem, Ọlọ́run jẹ́ kí gbogbo wa kú lásìkò yìí. So kíní yìí tó bẹ̀rẹ̀ iṣó lè parí ẹ̀. Ok, mo ti ń gbélé ₦3 million, ilé 3 million tí mo ń gbé, tí nǹkan bá rí bó ṣe rí yìí, bá ṣe ń sọ yìí, ṣé mo lè continue house rent mi through iṣẹ́ ọwọ́ mi? Iṣẹ́ wo mò ń ṣe? Printing mò ń ṣe, aluminium ni mò ń ṣe, mechanic ni mí. Èlò mò ń pa lójúmọ́? Ṣé mo ní savings? Mo bímọ, mo níyàwó, ọmọ máa jẹ, ìyá máa jẹ. Kí ni o ní kalẹ̀? Bò torí nǹkan tó ń wọlé sí ẹ lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn báyìí, ìwọ náà fẹ́ mọ̀ pé o fẹ́ kọ́ mọ̀ pé o ti arrive. Àwọn òbí yín dáa, fẹ́ máa gbé létí omi, fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ Lẹ́kì, no, fẹ́ máa wá kí ló kọ àwọn estate àwọn mọ́mí. Gbogbo ẹ̀yin tí mo sorry, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́rọ̀ yìí pátá, ó máa ní àwọn estate kan tó máa dá ọkọ̀ estate yẹn ló tẹ́ máa pé, ah, èmi gan ò débẹ̀ rí. Ó dẹ̀ wà nù, ó wà nù Nàìjíríà tá a wà yìí. Tó bá dẹ̀ dé inú estate yẹn, security tó wà ń bẹ̀ ojú security tó ń ṣọ́ ààrẹ orílẹ̀-èdè wa lọ. Ẹ̀ ó wà nù Nàìjíríà tá a wà yìí. Ta ló mọ̀ nǹkan tí mo sọ? Security tó wà nù àwọn estate yẹn, oh my God. Number one, ọgbọ́n tó bá invite ẹ, ò lè wá. Interview wà lẹ́nu náà, ọ máa pè ó ní protocol, ó ní àwọn tó máa sìn dé ní kínní ó gbọ́ ó yé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ló ṣẹlẹ̀? Ìwọ náà fẹ́ wà láàrin wọn. Ṣé o mọṣẹ́ tó ń ṣe? Màmá gbogbo ẹlòmíràn náà ń gbélé lóòótọ́. Ẹ má misquote mi o. Àtọ́lọ́n bá gbàdúrà mi débẹ̀, mo lè gbélé ₦5 million, mo lè gbélé ₦70 million. Ó ti yé, fún comfort family mi. But mo gbọ́dọ̀ ti mọ̀ pé owó tí mo ń san yìí, bẹ́ẹ̀ ni pé mò ń yọ jáde níbì kan, bẹ́ẹ̀ ni pé ìfà tó wọlé mi gan kó máa ó máa bọ́ sọ́wọ́ àwọn bí ó ti yé, tó bá kí n ṣe tèmi. But tó bá tó wá ẹ mo understand kọ́lọ̀ máa ti èmi ò tí ì ní, but à ń bẹ Ọlọ́run kọ́lọ̀ ń ṣe fóníkálukú. But ó ní òní náà, ibi tó ṣe ń forí ẹ̀ pamọ́ sí báyìí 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 báyìí, bí nǹkan ṣe rí yìí, ṣó lè continue rent ẹ? Ṣó lájẹṣẹ́kù ẹ́? Mi ò mọ àwọn ọmọ tó ṣe ń bí, kò ń ṣe àwọn tó ń bí sí àárín àwọn àgbọn, àárín àwọn ẹ̀gbọ́n wa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ládùúgbò náà, táwọn pé, ah, àwọn ẹ̀gbọ́n yìí náà ń gbà tá a mọ̀ wọ́n náà, kò yẹ kí mo ò mọ bí ṣe wà yìí. Ṣàwámà tẹ́ ń wo yẹn, kí tó mọ ṣàwámà jẹ o, bọ́tà òun ṣoúnjẹ ọ̀bọ, àmàlà ló fi kọ́ wa, ẹ̀bà ló fi kọ́ wa, túwó ló fi kọ́ wa, túwó ṣìkàfà. Ó ṣe máa ní kí ló máa jẹ bọ́gà, kí máa jẹ flowers nínú mi. Bọ́tà òun ṣoúnjẹ ọ̀bọ, mi ò lè wá ṣe pé bí abẹ́rẹ́ rẹ̀ kan ló máa gbé létí omi. Ẹ bá mi scoat mi o. Àwọn oúnjẹ kan wà, ó máa lọ síbi àwọn àjẹ àwọn seafood, àwọn seafood tẹ́ pé ó ń ṣara lóore náà. Owó ẹ̀ ló débẹ̀ tó máa jẹ àwọn ẹja wo. Àwọn ẹja kan wà kan tó pé òun èmi jọ á jẹ àwọn ẹja kan wà, ó pé no, owó ẹ̀, owó fowó ẹ̀ gbádùn. Ẹ̀hẹ́n, ó máa ti tó àsìkò iṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tó bá dàsìkò gbádùn, wọn ò ní sọ fún ẹ pé kó gbádùn, wọn ò ní sọ fún ẹ. But a fẹ́ máa gbádùn ká tó máa ṣiṣẹ́ at the same time, kò lè work. Ó máa fi kan lẹ̀ fún kan ni. Àsìkò tó yẹ kó ṣiṣẹ́, àsìkò kan wà ó yẹ kó tó àwọn ọmọ ẹ lásìkò yẹn ni. Ìgbádùn, àyè ìgbádùn ò yọ ara fún ẹ. Àsìkò kan wà yẹ kó fi ṣiṣẹ́, kó fi ṣèkan lẹ̀, nítorí o ò mọ̀la. Ta ló mọ̀la? Ẹ̀dá tó mọ̀la ò sí. So a gbọ́dọ̀ wùwà bẹ́ni tó máa kú lọ́la.
Náà ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ àgbà ni, ò lè fake ẹ. Yorùbá àti awise n fẹ́ ni pé àwọn ò lè kóyan Yorùbá kéré nu ayé o. No, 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 no. Even no, everywhere we have culture, and inside our culture doing wà bẹ́ẹ̀. Mo ibẹ̀ kọ́ mò ń lọ. Fake life gangan gangan, àyè tó pè láyé dèrú tó bá orí ọjà tá a bá fi ró kó jọ, ọjà tá a bá fi rọ́ kó jọ báyìí, àjàtúkà ni tàgbára ẹ máa jẹ, máa túká ni. Kò kí ń ṣe pé kò ń ṣọ̀fọ̀, òótọ́ ni, torí ọjà yẹn irọ́ lẹ fi kó jọ, irọ́ ẹ̀ wo. Oh my God, tíjà yẹn bá ṣẹlẹ̀, ọmọ àlàyé tì ẹ̀ náà. Ọjà ọkọ àti ìyàwó náà, tẹ́ bá fi irọ́ bẹ̀rẹ̀, àjàtúkà ní tàgbára, ẹ máa padà àwọn ayé lẹ́wọ̀n. Tẹ́nì kò bá pẹ́ nìkan, ẹnìkan máa padà pẹ́ nìkan ẹ̀ now, because you guys started it with fake, with ayédèrú. I don't want to, ayédèrú is fake. Why will you fake it? Ah, okay. Ah, ta ló ń tẹ̀lé mi? Ah, ta ló ń tẹ̀lé mi? Ta ló ń tẹ̀lé mi? Ta ló ń tẹ̀lé mi? Ayédèrú, don't live a fake life. Ta ló mọ̀lẹ́ tó máa mọ́la? Ẹ jẹ́ ká wùwà bẹ́ẹ̀ tó máa kú lọ́la. Yes. Ah, okay. Tí ọmọdé bá tó lọ́kọ, a máa ń fún lọ́kọ ní. Tọmọdé bá tó ládàá, máa ń ládàá ni. Bó ṣe wà yín sìn tó ipò ti gúnyàn, ìwọ náà tó pé kìíní ẹ ti ń le, ó wá bíi pé o ti tójú bọ́, o ti tó lé, tó pé o ti ń rí change, wá lọ dàgbà lé. Ẹ̀kọ́ tí àwọn òbí ẹ̀ ò dúró fún ẹ, tó bá máa kó ẹ̀ ń ta, you will learn in hard way, gẹ́gẹ́ bí àṣà Very Dark Man, you will learn it hard way. Hard way ló máa fi learn ẹ̀kọ́ tó yẹ kó gbà with gently and surely, sorry, gently and surely lọ́dọ̀ àwọn parents yẹ, ó gbà ó wá bíi pé ó ya o ti tó gbàgbá sùn lọ yẹ. Àwọn tó máa kọ́ ẹlẹ́kọ̀ọ́ yẹn ń ta, hard way ló máa, you will learn in hard way. Yes. Orí àwọn kan wà ní pé mo tún máa ń sọ pé nǹkan tí àgbàlagbà rí tó bá jókòó, tí ọmọdé bá gun àkàsọ̀ báyìí, o ò lè rí nothing. Tó bá tún wojú, ojú àtúfọ́. Yes, tó bá tún wojú báyìí pé torí pé kí ni bàbá yìí ń wò, kí ni bàbá yìí ń wò, tó wò ó báyìí, tó ń wò, tó ń wò, tó bá mo tiẹ̀ fẹ́ wò báyìí, tójú bọ̀ báyìí, wọ́n máa fọ́ ojú ẹ̀ méjèèjì, ò ní ìkankan mọ́ láyé ẹ̀. Ọ̀rọ̀ àgbà ni o. Ah, kí ló ń ṣe ẹ̀yin people yìí now? Don't fake it. Ọjà tá a bá fi owó kó jọ báyìí, àjàtúkà ní tàgbára, kò kí ń ṣe pé kò kí ń ṣe ọ̀fọ̀. When you okay, mo mọ̀ ẹ́ rí àjọjókòó òkòdé náà ló bá ń sọ fún mi pé ẹ daddy ẹ ló ní plaza yìí, daddy ẹ ló ní kíni kan wíwá, òbí dẹ̀ ń pa ẹ́. Èmi tí mo lẹ̀ jókòó, mo lẹ̀ sí níbi túbẹ̀ lọ́wọ́ tí mo ti rò pé à kálàyé ti ẹ̀sùn kan tí ó bá wá kí n lè máa bá tèmi lọ, òtí ọkọ̀ rojọ́ lọ, ebi dẹ̀ ń pa ẹ́. Nígbà tí mi ò bá ti bí ẹ fake ẹ̀, tó bá sọ lọ sọ́bọ̀ tó sọ̀rọ̀ tẹnu ẹ, èmi á dẹ̀ máa bá tèmi lọ. Èmi ò ní reply ẹ pé daddy tèmi wọ́n ní kankan, mi ò ní reply bóyá mi ò ní kankan. Tó bá ti gbé, ta ló ń gbọ́ mi? Ta ló ń gbọ́ mi? Ta ló ń gbọ́? Àsìkò tá a wà iṣẹ́, gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ wípé Nigeria was living a fake life before ìsìn gangan tó gbọ́, tó bá tó gbagbá sùn lọ yẹ, jáde wá kó wá sọ, jáde kó wá sọ. Má mú àmúlùmálà o, má mú kọmọkan, má bá o pa bó o bá o bù lẹ́sẹ̀, má ṣe yẹn o. Má torí ebi kó bá tèèyàn jẹ́, kó bá tọmọlọ́mọ jẹ́. Elédùmarè ọba olókè ó máa ba tiẹ̀ náà jẹ́, ò lè escape, kò sí kankan. Màá tún sọ láì mọye ìgbà nígbà ìgbà pé má lọ hide sẹ́yìn hashtag full life àti bàbá dáríjì mi o, kó wá máa fi yẹn bá tèèyàn jẹ́ pé tó bá kú díẹ̀ kó kú, wàá sáré lọ church, wàá sáré lọ mosque. Tó bá sọ pé àṣàdá láìláì láìláì, wàá máa lọ sí àlùjọ náà, wàá máa lọ sí heaven. They are lying. I will never take that from you. It's karma. Ìgbà tó bá fi wọ́n báyìí lọ́ máa fi dá padà fún ẹ. Má sọ wípé bóyá o ti ṣe ọkọ̀ ti escape ẹ. Àwọn tí program bí ṣe ń sùn, tó bá ń gbọ́rọ̀ mi báyìí, Tinubu máa bí ẹ, kó máa bí ẹ. Wọ́n bìlí pé bí àfa kan ti pẹ́ jókòó pé má wọrí, Ọlọ́run òróró, Ọlọ́run ti dáríjì ẹ nígbà níwọ̀nba ìgbà tẹ́ pé o ti kọ ẹ̀ṣẹ̀ èṣù àti ṣọ́wọ́ ẹ lẹ̀. Ìyẹn ogún ọdún máa gbóná fẹ́lifẹ́li, ó máa dáhùn lára, ó máa dára lára àwọn àrọ́mọdọ́mọ ẹ. Kí ló ṣí ẹ? Àfi tó bá yẹ pé nǹkan tó ṣe yẹn lásìkò tó ṣe yẹn, ó ní láti ṣe é bọ̀. Tó bá ti la ẹ̀mí lọ, tó bá tún wá la ẹ̀mí lọ with another, ṣé ń gbọ́ àwọn kan tó bá sọ pé màá pa ẹ́, màá dúró tiẹ̀, Ọlọ́run dẹ̀ ní bí mi. Òótọ́ ló ń sọ, òótọ́ ló ń sọ, torí níwájú Elédùmarè ọba lọ́hùn, a máa rojọ́ náà. Tó bá lè rí àwọn tó mẹjọ́ rò, tó máa rojọ́ mọ́ ẹlẹ́sẹ̀ kan lọ́dọ̀ Ọlọ́run. Òkè ó ń yà yín lẹ́nu, ibẹ̀ kọ́ mò ń lọ, but kò mọ̀ pé kàmá wà, ìyẹn wà, ó wà, ó dá dúró báyìí ní báyìí, ó dá dúró, ó lè escape ẹ̀. Ó ti yẹ. Tó bá tètè débi kan, tó bá tètè ń sọ̀rọ̀, Yorùbá ní yára gbọ́rọ̀ lọ́ra fèsì. Ẹni tó jókòó tí ò mọ̀ rí, ẹni tí ò rí àwọn èèyàn gan, àwọn ẹlòmíràn wà ó bàjẹ́ ọ̀rọ̀ kọ́ báyìí tí ì rí ẹ báyìí ni ọ̀hún ẹ rí ẹ ṣe family ẹ kọjọ ẹ bí ìjókòó kọ̀ pa yín pọ̀ báyìí.
Bí daddy àti mummy ẹ̀ ṣe bára wọn sùn nílé, ó máa sọ níbẹ̀ yẹn, níbẹ̀ yẹn tẹ́ jókòó sí yẹn, and you don't know who is who. Ah, kí ló táwọn èèyàn orí bí ṣe wà ibi tí bá jókòó sí ti bá sọ̀rọ̀, ó ní àwọn ọ̀kan báwo pé àánú ìrà wà létí ọpọ́n mi ò ní sọ, kó jẹ́ pé ọ̀rẹ́ mi ló ṣẹ́ mi, kó jẹ́ pé kìnìún àwọn yóò gbà kọ́ pé màá sọ lójú wọn, nítorí pé gbogbo àjọ wà ní kò lè má ṣe wẹ̀ fún àwọn ẹlòmíì. Ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ìwọ tó bá understand mi lè understand me. Yes, don't live a fake life, because tó bá live fake life, aláàánú ẹ̀ ò ní tètè locate ẹ. Ọlọ́run, aláàánú ẹ̀ ò ní locate ẹ now because you are using a fake life. Ah, mo ń bọ̀, mi ò tí ì dé.